Sátánì ò ní ráyé wa ṣẹ́gun. The second thing that causes crack is lack of purpose discovery. Lack of purpose what? Please let me use a practical example. My sister, please come. Please let us clap for her. If I am God now, because your purpose and your destiny is what or the assignment God has sent you to go and do in the world. Mo wá sọ fún yín pé iṣẹ́ tí mo fẹ́ kẹ́ ṣe fún mi nínú service yìí gẹ́gẹ́ bí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ bá ń gbé speaker méjèèjì, kẹ́ bá ń gbé lọ sẹ́yìn yẹn. Ṣe lè dá gbé? Ah ah. Kí ló tẹ̀ lè dá gbé? Ok, mo wá fún yín l'option pé partner èyí tí ẹ lè jọ gbé. Ẹ jọ, irú ọkùnrin wo lẹ like? Ṣe máa sòtọ́ fún mi? Ṣọkùnrin tó pupa àbọ̀kùnrin tó dúdú? Ah, ẹ fẹ́ sọ̀rọ̀ àǹtí ìtìjú o. Ṣé kí n guess? Mo mọ̀ pé máa like ọkùnrin tó pupa díẹ̀ àbí tí ò pupa jù. Ok, ẹ jẹ́ àfihàn lẹ̀. But mo wá ní ẹ lọ mú ọkùnrin tẹ́ mọ̀ pé ẹ jọ máa gbé kinní yìí o. Ẹ jọ, ta lẹ máa mú? Ṣé máa mú àwọn bọ̀dá mi kékeré tó wà lẹ́yìn yẹn? Kí ló dé? Ẹ like ẹ máa ń bá wọn ṣeré o. Kí ló dé tẹ̀ ní mú wọn? Ok, ẹ sọ ta lẹ máa mú, ẹ wò káàkiri. Ẹ fún mi lẹ́gbàmpọ̀ ẹ̀ tẹ́ máa mú. Ẹnìkan ló ń tó yọ irú bọ́dà mi torí time, ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún wọn, ẹ lọ jókòó. Praise the Lord. Ẹ mọ̀ pé sister mi, tó bá yẹ pé sister mi like ẹni tó dúdú tẹ́lẹ̀, nítorí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ ẹni tó dúdú kọ́ bí ò ṣe ẹni tó ṣe kí ni. So nǹkan yìí ló máa determine ẹni tó máa lọ mú, kò ń ṣe ẹni tí wọ́n like. Ṣé mo bí tọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ ti ṣì kò mọ nǹkan tá a rán wáyé wá ṣe, kò mọ ibi tí ìrìnàjò ẹ̀ ń lọ láyé, ó kàn sọ pé mo like ẹni tó pupa, tó wá fi ẹ̀ṣẹ́ yọ eyín ẹ̀ later. It is your purpose that will tell you the kind of partner you will go for. So listen to me. When you have not discovered your purpose, I tell you the truth, you are having a boyfriend. You don't know what you are doing. See, those who entered marriage without knowing their purpose and destiny, they chose wrongly. Now, when it was time for them to carry purpose, to carry life, imagine that this sister has chosen a brother of 10 years, and that is the partner for life. And this is what they have to carry. One of the things that might happen is this thing could keep both of them. And that is what is happening in marriages. Because this is someone who just felt, okay, I'm in love. Okay, I want to marry somebody I've always loved. And went for that person. The second thing that must come before you choosing your partner is, ask God, who am I? For example, you are a career person. You have the desire to be well educated. You can't marry someone whose profession allows for being nomadic. For example, a military person. Military men are not stable. They can be in Lagos today, they can be in Abuja tomorrow, isn't it? Some of them, in the space of a year, they can transfer them 4 times. And you, what you want to be in life requires that you should be stable, especially mentally. But you don't know all these things. You just jump at somebody you love. You will encounter problems, and that marriage is likely to break up. Whose fault? You never created out time to find out what your purpose in life is. These are things Nollywood will not tell you. Nollywood just shows you how they go to the beach, and they say, Ife ọkọ mi, so God, when? Genesis chapter 2 verse 18. He said, I will give you a partner who is like unto thee. What is your purpose? Purpose precedes partner. In fact, your partner is meant to be discovered in your purpose. Listen, maybe there's a call of God on your life as a young man. You cannot afford to marry any kind of woman. Because pastors don't live by salary, they live by Calvary. A lot of things can happen. You want to marry a businessman. They take risky decisions. What is your purpose? You have not discovered your purpose. And you say, I'm dating, I'm dating. I had a date. I'm sorry for you, my sister. Because o ti gbé ọmọ ọba fún Ọ̀ṣun. Let me give us another practical example. If my purpose in life is to eradicate all the agberos in Abeokuta, pé nǹkan tọ́lọ́run mi wá ṣe ni pé ẹ̀yin agbèrò tí bá mú yín, màá lù yín lànà bẹ́ẹ̀d. Ẹ jọ̀ọ́, ta ni máa lọ mú pé kó tẹ̀lé mi ká fẹ́ lọ lu agbèrò? Ṣé máa mú ẹni tó slẹ́ngẹ̀ báyìí, tó ṣe báyìí, kẹ́ni ẹ máa lọ pè? Máa lọ mú àwọn tó máa ń ṣe kí ni? Tó àwọn tó fẹ́ tẹ́ pé táwọn agbèrò yẹn bá ṣáàjú wá pé ẹ kíre. Ṣùgbọ́n ẹlòmíì, irú iṣẹ́ tó ní kó lọ pè yẹn, ó wá lọ pé rárá pé rárá, you know I love you. Ó wá jọ ń lọ, wọ́n lù wọ́n pa ni. Because ibi tó ń lọ ló máa sọ ẹni tó máa ṣe kí ni? Tó máa bẹ́ẹ̀ lọ. As a young person, ask yourself, where are you going in life?
It's not about I love a tall guy, I love a slim lady, I love a chubby lady. No. Where are you going? That is what will determine who goes with you. That is why we say that the durability of a marriage is predictable. When we see two people that don't know where they are going and they say we are in love, what's the meaning of love? Kí ni meaning love? Kí ló ń jẹ́ love? Praise the Lord. Oh my goodness, praise the Lord. So these are the things that causes crack in marriages and relationships.